Ìwọ la tóbi jù o láyé àtọ̀run o. Kò sọ́ba bí rẹ̀ o láyé àtọ̀run. Ẹ̀mí àwọn wòlíì, ta ló tó ọ̀nà? Kò sọ́ba bí rẹ̀ o láyé àtọ̀run. Onípa agbára tó pọ̀, ẹni gíga jùlọ. Kò sọ́ba bí rẹ̀ o láyé àtọ̀run. Apá ńlá tó ṣàyẹ̀rọ, gbìngbìn kìnìyàn, àwòwọ́ má ṣe é gbé, olórí ayé àtọ̀run. Àwa ń júbà sí ọ láyé, wá gbọ́pẹ́ gbàyìn wá, ìwọ ló tóbi jù o láyé àtọ̀run o. Kò sọ́ba bí rẹ̀ o láyé àtọ̀run o. Kò sọ́ba bí rẹ̀ o láyé àtọ̀run. Ó ta sánmọ̀ lókè àfi bí aṣọ.